Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Really want to talk on this afternoon. I posted Naira Marley's picture this morning, less than an hour ago, and I posted it for a purpose. All of you that will come and cry under that post, please cry. You know why? You're crying. I don't know whether anybody is crying. I don't know whether anybody is happy or not happy. When the case of Mohbad started, I'm not interested in the case. I keep saying, I'm no more, I personally know, I've given up on the case long time ago. That is why I hardly analyze on it when it becomes a public issue again. But of course, once a while, we will just play and pick one or two things and play about it. I remember when the case of Mohbad started, I was one of the first few people who came out when the news came. I can remember where I was on that particular day. I was in my car when they said it was Naira Marley that killed Mohbad. And there was this video of Bully that we saw. And instantly, somebody like me, I remember, is one of the reasons why I don't jump on cases anymore. I only pick trending issues. I look for news. I was supposed to talk on a new news thing today. I look for news. I look for something that is, like yesterday, I dealt with what is going on in Ghana and Nigeria. Those are the things I'm more interested in now. Why? Because I see now that when people come out on cases, we only hear one part of the case. We don't get to see the other side. And most of us judge with emotions. So, good morning, everyone. As you come in, mo ń kí yín, please. I'm trying not to be distracted. So when Mohbad case happened, as a mother, full of emotions, the spirit of motherhood came over me. I came out. I carry Naira Marley picture and that video. I lay curses on Naira Marley. I remember, I will look for that video. I lay serious curses on Naira Marley. I lay curses on the mother that battered Naira Marley. I am a woman of conscience. I am a woman of conscience, and I am a mother, and a good mother at that, who cares for her children and other people's children. When I came out and I laid curses on Naira Marley at that time, I remember I did like 3 to 4 videos for Naira Marley cursing him. Then later, some narratives start coming out. At that point, everybody became confused. Since after some time, I stopped talking about it. I remember I spoke about Mama Mohbad on the way she carried on too. Then I stopped totally because I saw, excuse me, I don't have cup here. Ah, mo gbé cup mi sí. Because I was seeing that the case was becoming divided and it wasn't looking like justice anymore. Because I found out that once you come out, you ask questions, bully don't start. People will insult you. They will curse you. I said, no, I'm not on social media for this one. Apparently, this does not look like... Oh, Olanike Ranti, thank you, ma. I said, this is not looking like justice anymore. So I hands up and I started observing. Then when this, what is this guy called? This guy, they call my pikin. What is this guy's name again? VDM. Recently, VDM now came out. He started saying something. Some questions started coming out. Then one thing I now see, anytime I come across Naira Marley's video or his picture, I don't have peace. Anytime I come across that boy's picture, I don't have peace. And what is that peace I don't have? I always have a flashback of how I rained curses on that boy and the mom.
And I said, each time I feel that way, I'm like, wow, I wish I can say I am sorry to this guy, because that is who I am. I wish I can see this boy. Either he see my video or he didn't see my video. I wish I can see him and say, Naira Marley, I am very sorry that I did this to you. But I couldn't. There is no how I can find Naira Marley. There is no how I can connect him. But obviously, from everything, Naira Marley was not around when he died. That is has been established. If you now feel he's not a saint, please carry your phone. Put on your ring lights. Now all of us get phone. I would not pay, neither will my children pay for what they don't know about. I believe in karma. I believe in nemesis. The government that is supposed to do the job, they did what they wanted to do. The mother of Mohbad supposed to be at the front line. Where is she? So why do you think I cannot say I am sorry to Marley? My posting Marley picture this morning is a way of apologizing to Marley, Naira Marley, for what I did. I'm not using my media. I am not police. Julie Temitope, go and use your social media space and fight for Mohbad. Fight Naira Marley, tear Naira Marley. If you can do it self. If you think Naira Marley bully Mohbad, put on your phone, bully Naira Marley back. I will never say anything about that. I am washing my hands off what I did to Naira Marley. That is my own. I am taking my hands off what I did to Naira Marley. Abiyamọ ni mí. Mo bímọ tèmi. Ṣé Naira Marley ṣẹ̀ mí? No. Ṣó ṣe àwọn ọmọ mi? No. Ṣó ṣe Mohbad? I don't know. Tó bá ṣe Mohbad, kí ìyá Mohbad kó bọ́ sí wòwò, kó bọ́ta, kó wá jà. Ṣe bó mọ fóònù lò? Àbí ìyá Mohbad ò mọ fóònù lò? Ìyá Mohbad ṣe TikTok now. Ṣe bóun ló bí Mohbad? She is doing TikTok. Let her put on her phone and say, "Naira Marley, ẹ bá mi wá Naira o. Help me bring Naira, na Naira kpai my pikin." I am not calling no justice or wanting anything, and I'm not fighting Naira Marley. Tí n bá rí Naira lọ́la, máa kí. Tó bá kí mi, Naira ò ṣẹ̀ mí. Èmi ni mo bí Mohbad ni. Tí máa kó ègún lórí mi àti lórí àwọn ọmọ mi lórí ọ̀rọ̀ tí ò kàn mí. Gbogbo ariwo social media, wọ́n ń ka chat, wọ́n ń ṣe gbogbo ariwo lásán ni. Ìjọba tó yẹ kó ṣe nǹkan ò ready àti ṣe anything. So what is my own? Ìjọba ti conclude, they have concluded what they want to do. Everything we are doing now is cashing cruise. Ẹ yé tanra yín. And I decide to post Naira Marley today. Yes, I did, as a way of clearing my conscience. Naira Marley did not offend me. Ẹni tí Naira Marley bá ṣẹ̀, kó lọ fọlọ́pàá gbé Naira Marley. Ẹni tí Naira Marley bá ṣẹ̀ should go and arrest Naira Marley. Do the needful. We are only sentimental on this space or on this social media space. Please, nobody should curse anybody on this show. Please. Please, I'm begging you. And don't mention anybody's name, please. Do not mention nobody's name on the. Take all those names. Ẹ kó wọn kúrò lórí page mi. Ẹ máa lọ jàjà tẹ wáyé yín wá jà lórí social media. Take it off my page. I have posted Naira Marley as a way of clearing my conscience of what I did. Because I came out with emotions then as a mother. I came out passionately as a mother.
And I was raining curses on that boy. Raining curses on the mother that battered that boy. Ṣé Naira Marley wà ńbẹ̀ ìgbà tọ́mọ yẹn kú? No. Ṣé Naira Marley ló pa? They can't say. So why? How did I get myself involved in cursing somebody that did not offend me? How? And I realized my mistake. I realized I shouldn't have done that. I realized I would never, and that's one of the reasons when cases are being handled on social media, I just stay aloof and start looking. The case of a man, a woman that came out, that went to TikTok, talking about her husband. The husband did this, her husband did that, left her with two kids and ran away. By the time the guy came out to talk her own side of the story, his own side of the story, apá everybody jábọ́, ẹ̀ sọ nǹkan kan mọ́ láti ìgbà yẹn lórí ọ̀rọ̀ yẹn. When the guy said, "I met this guy on so, or I met this lady, it's just a one chance something that became pregnancy, and I've spent a lot on her, blah, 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 blah." You guys did not say anything again when you saw the truth. I realized what I did on that day, that I shouldn't have done it. I shouldn't have allowed emotions take over me. I shouldn't have allowed emotions get me to the stage I was cursing somebody that does not offend, that didn't offend me. That is why you don't see me meddling on trending things on social media. Abiyamọ lèmi. Mi ṣe fẹ́ kó da fáwọn ọmọ mi ni mo ṣe fẹ́ kó da fọ́mọ ẹlòmíì. Mi ò gbàdúrà káwọn ọmọ mi kú, mi ò gbàdúrà kọ́mọ ẹlòmíì kú. Mo mọyì ọmọ. Mo rántí story Naira Marley yẹn, bọ́ní bí ìyá ẹ̀ ṣe dú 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 tó fi di ọmọ ọmọ fún lọ́wọ́ lẹ́nìí. Wọ́n lọ́mọ tó lé ní, ó ṣẹ̀wọ̀n láìmọye ìgbà nílùú òyìnbó, tó bá pààyàn wọn ò ní filẹ̀ pọ̀ kó pààyàn, ọmọ líle ni. Ìyá ẹ̀ wá sáré, ó ṣàdúrà, ó ṣe gbogbo ẹ̀ kó dọmọ mọ́hun lọ́wọ́. Èmi ọmọ ọlọ́mọ, ayé ọmọ ọlọ́mọ ò ní tọwọ́ tèmi bàjẹ́. Ayé ọmọ ọlọ́mọ kò ní ti ọwọ́ èmi Àdùnní, kò ní bàjẹ́. Ìtorí ẹ̀ ló fi jẹ́ wípé ayé àwọn ọmọ tèmi máa máa da ni. Ó lè má gba àwọn ọmọ mi síta. Wọ́n ń ṣe rere tó ń múnú mi dùn ní gbogbo ọ̀nà. Tóbi tọ́mọ fi múnú òbí dùn. Ìkànnù wọn, kí ló ń jẹ́? The number 2 accounting firm all over the world nìkan nu wọn ló ń bá ṣiṣẹ́. Ṣé màá wá ní káyé ọmọ kan bàjẹ́ kó bàjẹ́ nítorí ọ̀rọ̀ ṣẹlẹ̀ lórí social media? Mo wẹ ọwọ́ mi kúrò lọ́rọ̀ Naira Marley, òun lẹ rí yẹn, tẹ́ bá fẹ́ kí ẹ ké lórí social media. Mo wẹ ọwọ́ mi, gbogbo èpè tí mo ṣẹ́ sí Naira Marley, mo ṣe àdúrà fún Naira Marley láàárọ̀ yìí. Mo fi ẹnu mi, ẹnu abiyamọ, mi ò tí ì jẹ nǹkan kan kọjá omi tí mo mu yìí. Mo fi ṣe àdúrà, mo fi yí gbogbo nǹkan tí mo sọ lórí Naira Marley, mo yí padà sí dáadáa. Naira Marley ò ní kú mọ́, kò ní kú mọ́ ìyá ẹ̀ lójú. Ìyá á jèrè ẹ̀, òun náà jèrè ara ẹ̀. Tó bá wá lọ́wọ́ sọ́nà ọ̀rọ̀ Mohbad, kí ìyá Mohbad jáde kó ṣépè fún, kì í ṣe tèmi. I'm not in the place láti ṣépè fún. Conscience mi ò jẹ́ ń gbádùn ni mo ṣe ṣe kinní yẹn. If ìyá Mohbad feels that Mohbad, it was Naira Marley that kpaid her son, let Ìyá Mohbad bring herself to social media. She has show phone now. She is doing blogging now. She talks on social media. Let her be the one to curse Naira Marley. It is not in my place. I cursed him. My conscience, now I have peace now for what I have done this morning. I started the week on a peaceful note by doing what I did. My hands, my conscience can sleep well now. I can do this and say yes. Gbogbo yín lẹ pé sórí show mi ń jọ yẹn, tẹ́ ń ṣe amen.
Amen, amen. Ẹlòmíì máa torí ọ̀rọ̀ lọ́rọ̀ ṣé rí dáradára tẹ́ ń ṣe lórí social media yìí, ẹlòmíì inú yín á fa ẹrù ẹlẹ́rù, á gbé sórí, á dẹ̀ fa ti ẹ̀dá ní títí a fi jábọ́ tí ò ní mọ̀. The social media space ìlú òyìnbó, wọ́n fi ń ṣe ọ̀rọ̀ lu wọn jù ní. Look at all the rubbish, especially our Yoruba, what we are doing on social media. I wash my hands clean off. That is why I unfollow àwọn tí mò ń follow, tí mo rò pé bí mo unfollow everybody. Kọ́ tẹ́mi wá sórí social media wá ṣe kọ́ nìyẹn. And òun nìyẹn, mo ti yọwọ́ mi, mo yẹsẹ̀ mi. Gbogbo ọ̀rọ̀ òdì tí mo sọ sí ayé Naira Marley ńgbà yẹn, mo yí padà sí dáadáa. Mo yí padà sí dáadáa. Dáadáa tí mo fẹ́ káwọn ọmọ mi ṣe, Naira Marley àṣẹ ni mo gbà fún Naira Marley náà láàárọ̀ yìí, àti gbogbo abiyamọ tó wọn, gbogbo abiyamọ tó ń wò mí. Èmi ò ní ṣépè fọmọ lọ́mọ, torí mi ò lè lajú kéèyàn ṣépè fáwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ni mi ní bàtọ́ ọmọ lọ́mọ jẹ́. Ẹni tó bá rò wí pọ́rọ̀ kan òun, kó jàjà ẹ̀, kò kàn mí. Ẹni tó bá rò pé ọ̀rọ̀ kan òun, kó lọ sí police station. Ṣebí Naira Marley ló pa ìyá Mohbad? Why is ìyá Mohbad not still screaming? Why is ìyá Mohbad not crying anymore? Why is ìyá Mohbad not saying, "Ah, ẹ̀wọ̀n ti fi Naira Marley lẹ̀ o, ẹ gbà mí o"? Ṣebí that last time she was shouting, "Ẹ bá ń wá náírà o, náírà ló pọ̀ ọmọ mi o"? Why did she keep quiet? Because she was talking like she was sure that Naira ló pa ọmọ òun. Those are the videos we saw ta fi ń ṣépè fún Naira. Mo dẹ̀ mú gbogbo èpè yẹn, èmi sọ́ di àdúrà lórí Naira, mo sọ́ dire lórí Naira. Naira Marley, kí lorúkọ ọmọ yẹn? Kí lorúkọ ẹ̀ gangan? His true name. Mo ṣàdúrà sáyé Naira, kò ní kú ní rèwerèwe. Bó bá wá pààyàn, kò kàn mí. Kíjọba gbé, tán bá ní evidence against him, kán gbé, kán lọ tì mẹ́wọ̀n, kán lọ pàwọn náà, kò jù bẹ́ẹ̀ lọ. Èwo wá ní tèmi tẹ ní pé alábòsí ni mí? Alábòsí ni mí tó torí pé mo refuse àti wọ ẹwọ́ mi kúrò ní ọ̀rọ̀ tí ó kàn mí. Ẹ̀yìn alábòsí, ṣé irú alábòsí tí mo jẹ́ yẹn ni mo like jù. I take my hands off and I clean off my conscience today. I clean it off today that anything, everything I said against Naira Marley, I am publicly apologizing to that boy, to that guy, young guy. Publicly. Mo clean ọwọ́ mi, gbogbo èpè tí mo ṣẹ́, mo sọ́ dàdúrà lórí ẹ̀. Azeez Fashola, thank you. Mi ti ẹ̀ mọ orúkọ ẹ̀ gangan, but what I know is that anytime I see his picture or his video, I don't have peace in my mind as a mother. There is no day I come across his picture that something will not prick me in my mind. Ah, this guy deserves apology from me. He didn't offend me because I know the curses I laid on him. Ẹ wá wo nǹkan tá à ń gbọ́n sìn. You now still want me to keep quiet? No. Restitution is apologizing for your wrong. I am making restitution. Don't you people don't know what is called restitution. I'm restituting for my wrong to that guy for what I did this morning by posting his picture. Mo ń bọ̀, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Ẹ ẹ̀dẹ̀ pé ìyá tiyín náà kó bọ́ sórí social media, àbí ìyá yín ò ní fóònù? Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pálábòsí ni mí, ìyá yín ti kú, ìyá yín ò ní fóònù kó wá jà. Mò ń bọ̀, ẹ ṣá, ẹ ní sùúrù fún mi. Ẹ ní sùúrù, mo ń wá nǹkan kan. Mo ti rí nǹkan tí mò ń wá, ẹ ṣáà ní sùúrù fún mi.
Mo ti block ẹ, filẹ̀, mo ti block ẹ, mo ti block ẹ.